Fẹ̀yìntì Cyril Chukwudi Iweze. Amaku àsẹ̀yìndè. Bàbá onínúure. Bàbá tó fọkàn rẹ̀ sí Kristi o. Tó tún fi gbogbo ọjọ́ ayé rẹ̀ jà fitafita fún ìṣọ̀kan orílẹ̀-èdè yìí. Ó lọ jẹ́ ìpè ẹni tó dá a sáyé. Gbogbo àwọn ọmọ ló ń ṣe ìdárò rẹ̀ o. Bàbá onínúure, bàbá oníwà rẹ̀, oníwà ìrẹ̀lẹ̀ ló jẹ́ nígbà tó wà láyé. Aláàánú ẹ̀dá ló jẹ́, olótìtọ́ ẹ̀dá ló jẹ́ nígbà tó wà láyé. Bó bá dé ọ̀run, kí o ṣọ̀run rẹ̀. Bí o bá dé ọ̀run, kí o ṣọ̀run rẹ̀. Àkú àsẹ̀yìndè ẹni rẹ̀ tó lọ. Àkú àsẹ̀yìndè bàbá onínú rẹ̀. Ajagunfẹ̀yìntì Cyril Chukwudi Iweze. Òrèlè o, ó di ìgbà kan náà. Àkú àsẹ̀yìndè ẹni rẹ̀ tó lọ. Àkú àsẹ̀yìndè bàbá onínú rẹ̀. Ajagunfẹ̀yìntì Cyril Chukwudi Iweze. Òrèlè o, ó di ìgbà kan náà. Ilé ló lọ, ilé ló lọ tarara. Ilé ló lọ, ilé ló lọ tarara. Bàbá wa jagunfẹ̀yìntì Cyril relé.
Ilé ló lọ tarara.
Bí o bá dọ̀run ó ṣọ̀run rẹ̀.
Ilé ló lọ tarara.
Bàbá Cynthia mà ti lọ.
Ilé ló lọ tarara.
Bàbá Pamela ti relé.
Ilé ló lọ tarara.
Bàbá Jude mà ti lọ.
Ilé ló lọ tarara.
Bàbá Bella ó di gbére.
Ilé ló lọ tarara.
Bàbá Cyril tí wọ́n kálẹ̀ lọ.
Ilé ló lọ tarara.
Bàbá Charles ó dìgbà o.
Ilé ló lọ tarara.
Bàbá Ògè ti relé o.
Ilé ló lọ tarara.
Àtìpó àtìpó àlejò lájẹ́ láyé.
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 Ajagunfẹ̀yìntì Cyril Chukwudi Iweze mà ti lọ.
Àtìpó àtìpó àlejò lájẹ́ láyé.
Ó lọ, bàbá rere lọ, ká tó ríra o, ìpàdé dọjọ́ àjíǹde.
Ó lọ, bàbá rere lọ, ká tó ríra o, ìpàdé dọjọ́ àjíǹde.
Ó lọ, bàbá rere lọ, ká tó ríra o, ìpàdé dọjọ́ àjíǹde.
Ó lọ, bàbá rere lọ, ká tó ríra o, ìpàdé dọjọ́ àjíǹde.
Ó lọ, bàbá Cynthia lọ, ká tó ríra o, ìpàdé dọjọ́.
Bàbá Jude ti lọ, ká tó ríra o, ìpàdé dọjọ́ àjíǹde.
Ó lọ, bàbá rere lọ, ká tó ríra o, ìpàdé dọjọ́ àjíǹde.
Ó lọ, bàbá Cyril lọ, ká tó ríra o, ìpàdé dọjọ́ àjíǹde.
Ó lọ, bàbá rere lọ, ká tó ríra o, ìpàdé dọjọ́ àjíǹde.
Ó lọ, bàbá Charles lọ, ká tó ríra o, ìpàdé dọjọ́ àjíǹde.
Ó lọ, bàbá rere lọ, ká tó ríra o, ìpàdé dọjọ́ àjíǹde.
Ó lọ, bàbá Òkè lọ, ká tó ríra o, ìpàdé dọjọ́ àjíǹde.
Ó lọ, bàbá rere lọ, ká tó ríra o, ìpàdé dọjọ́ àjíǹde.
Àwáyé ikú ò sí o, mo wáyé wọn ò ní kú, irọ́ ni. Ikú apẹni à ń pè, apẹni tí ń peni. Àwáyé ikú ò sí o, kò sẹ́ni tí ò ní kú láyé o, tó kó bàbá rẹ̀ ò ní dìgbòrò. Ikú dóró, ikú ṣèkà, ikú ṣe bẹ́ẹ̀ ó mẹ́ni re lọ. Ikú mú ajagun fẹ̀yìntì Cyril Chukwudi Iwueze lọ. Ó dìgbére, ó dàrìnà kò, ó dojú àlá ká tún tó rẹ́ni re. Bí ìtàn ìgbésí ayé bàbá wa Major General Cyril Chukwudi Iwueze retired ṣe lọ rèé o. Ní ọjọ́ 1 oṣù keje ọdún 1942 la bí ajagun fẹ̀yìntì sínú ìdílé Mr and Mrs Iwueze, tó sì jẹ́ ọmọ kejì nínú ọmọ mẹ́jọ tí Elédùwà fi jíǹkí àwọn òbí rẹ̀. Ó bẹ̀rẹ̀ ilé ìwé alákọ̀ọ́bẹ̀rẹ̀ ní ilé ìwé St Patrick Catholic School, Yaba, Lagos, kó tó tẹ̀síwájú lọ sí St Anthony Grammar School, Ubulu-Uku, Delta State, ní ìpínlẹ̀ Delta fún ọdún kan, kó tó wá di wípé ó kọjá lọ sí ilé ìwé St Philbert College, Àkọ́kà, Yaba, Lagos. Lẹ́yìn èyí ló ṣiṣẹ́ ní Nigeria Prison Service, tí a mọ̀ sí ọgbà ẹ̀wọ̀n ní ọjọ́ òun àná, tó ti di Nigerian Correctional Center báyìí, kó tó di wípé ó tún tẹ̀síwájú ní ilé ẹ̀kọ́ ìmọ̀ ètò ààbò ní ilẹ̀ yìí, èyún Nigerian Defence Academy, Kaduna, láti tún lọ kàkún ìwé rẹ̀. Ní ìtẹ̀síwájú ètò ẹ̀kọ́ ajagunfẹ̀yìntì Cyril Chukwudi Iwueze, lásìkò tó kẹ́kọ̀ọ́ jáde gẹ́gẹ́ bí akẹ́kọ̀ọ́ tó pegedé tó fi gbọ́ ọ̀rọ̀ jẹ́ka jùlọ ní Nigerian Defence Academy, ó láǹfààní láti kópa nínú ogun abẹ́lé èyí tó jà nílẹ̀ Nàìjíríà ní nǹkan bí ọdún díẹ̀ sẹ́yìn. Lásìkò ọ̀hún ní ajagunfẹ̀yìntì Cyril Chukwudi Iwueze láǹfààní láti ṣiṣẹ́ pọ̀ pẹ̀lú Abagana. Lákòókò yìí bákan náà ló láǹfààní láti pàdé olórí orílẹ̀-èdè yìí, Ààrẹ Muhammadu Buhari, tí òun náà jẹ́ ajagunfẹ̀yìntì, gẹ́gẹ́ bí aṣíwájú ikọ̀ ogun rẹ̀ ní Ọ̀kà ní ìpínlẹ̀ Anambra láyé òde òní. Lẹ́yìn ogun abẹ́lé, ó láǹfààní láti ṣiṣẹ́ láìmọye ipò àti àyè, tó sì fakọyọ gẹ́gẹ́ bí ọmọ ilẹ̀ Nàìjíríà nígbà náà. Ikú dóró o, ikú ṣèkà lóòótọ́ o, ó mẹ́ni re lọ. Ajagunfẹ̀yìntì Cyril Chukwudi Iwueze jẹ́ aṣojú akẹ́kọ̀ọ́ tó gba ipò olórí òṣìṣẹ́ nínú ikọ̀ ọmọ ogun àjọ ECOWAS, èyí tí ikọ̀ náà gbé kalẹ̀ láti jogun omi láwọn àyè kan, ní pàtàkì jùlọ àwọn orílẹ̀-èdè tó wà nínú àjọ ECOWAS, èyí tí àwọn èèyàn àwùjọ nílẹ̀ Áfíríkà ń pè ní ọmọ ogun ECOMOG níjọ́hun àná. Ajagunfẹ̀yìntì Cyril Chukwudi Iwueze ní Liberia, ó láǹfààní láti dípò ọmọ ogun lílọ bíbọ̀ gbogbo nǹkan gẹ́gẹ́ bí ọ̀kan lára àwọn ọmọ ogun apẹ̀tùsááwọ̀ nílẹ̀ Liberia. Ajagunfẹ̀yìntì Cyril Chukwudi Iwueze ó tún láǹfààní láti di ipò kànrìnkànrìn mú níléeṣẹ́ ààbò nílẹ̀ Nàìjíríà.
Ó tún tẹ̀síwájú láti fi ìmọ̀ kún ìmọ̀ ní Fort Benning, Georgia, USA ní 1971. Mélòó la ó kà nínú eyín adípèlé lára àwọn ipò àti àyè tí ajagunfẹ̀yìntì Cyril Chukwudi Iwueze dìmú lẹ́yìn tó padà dé ilẹ̀ Nàìjíríà gẹ́gẹ́ bí ọmọ ogun tó ti di ọlọ́gbọ́n dorí ẹja mú, tó sì jẹ́ akíkanjú ẹ̀dá, lẹ́yìn tó di ipò aṣíwájú ogun mú ní Yólà, níbi tó ti ṣiṣẹ́ tinútòde láti mú kí òpin ó dé bá kọlùkọlù tó kọlù lẹ̀ Nàìjíríà lẹ́ka ètò ààbò látàrí ọ̀rọ̀ òṣèlú láàrin ọdún 1970 sí ọdún 1980. Láìsí àní-àní, ajagunfẹ̀yìntì Cyril Chukwudi Iwueze jẹ́ àtòfiṣẹ́ ogun rán, pẹ̀lú bó ṣe jẹ́ wípé ó ti fìgbà kan rí darí ikọ̀ ẹlẹ́ni méjì tí iléeṣẹ́ ológun Nàìjíríà rán láti lọ rè tẹ́wọ́ gba òkú àwọn ọmọ ilẹ̀ Nàìjíríà tí wọ́n jẹ́ ọmọ ogun ilẹ̀ yìí tí wọ́n sùn lójú ìjà ní Somalia lásìkò tí Muhammadu Farah Aidid tó ń darí ikọ̀ ọmọ ogun. Àkàìkàtàn ní iṣẹ́ mọ́ni gbàgbé iṣẹ́ akíkanjú èyí tí ajagunfẹ̀yìntì Cyril Chukwudi fi ìgbé ayé rẹ̀ ṣe lẹ́yìn tó ti ṣiṣẹ́ fẹ̀yìntì kó tó di wípé ikú pa ojú rẹ̀ dé. Ó jẹ́ aláfọkànsìn ẹ̀dá tó ti fi gbogbo ọjọ́ ayé rẹ̀ jà fitafita fún ìṣọ̀kan orílẹ̀-èdè yìí, ìyẹn ilẹ̀ Nàìjíríà. Bákan náà ni ó jẹ́ ẹni tó ní ìfàyàrán tó sì gbàgbọ́ púpọ̀ nínú ṣọ̀túnṣòsì mọ́bàbí kan jẹ́. Ó jẹ́ ẹni tó ní ìwà ìrẹ̀lẹ̀, ó sì tún jẹ́ olótìítọ́ ẹ̀dá, aláàánú tí kì í jẹ́ onímọ̀tara ẹni nìkan. Ìgbáyé gbádùn àwọn ènìyàn máa ń mumú láyà rẹ̀ nígbà gbogbo. Ajagunfẹ̀yìntì jẹ́ ẹni tó fẹ́ràn eré ìdárayá gọ́ọ̀fù dọ́ba, tó sì jẹ́ olùfọkànsìn tó nítumọ̀ nínú ìjọ Catholic. Kódà, ajagunfẹ̀yìntì Cyril Chukwudi jẹ́ abùnábùtọrẹ ẹ̀dá tó máa ń fi ìfẹ́ ọmọnìyàn ṣe àgbéléwọ̀n ohun gbogbo tó bá ń ṣe. Nígbà ayé ajagunfẹ̀yìntì Cyril Chukwudi Iwueze, bó tilẹ̀ jẹ́ wípé láti iléèwé alákọ̀ọ́bẹ̀rẹ̀ títí ó fi débi tó kàdé ló ti láǹfààní láti máa ṣe alábàápàdé àwọn ológun tó fi wọṣẹ́ ológun tó tún fi fẹ̀yìntì. Òpó kan tí ajagunfẹ̀yìntì Cyril Chukwudi dìmú nínú ọ̀rọ̀ Olúwa tó wí pé orúkọ rere sàn ju wúrà àti fàdákà lọ, tó sì kọ èyí tí ó kan àwọn ọmọ obìnrin rẹ̀ márààrún àti ọkùnrin mẹ́ta tí Elédùà fi jíǹkí rẹ̀, tó sì ní gbogbo ìgbà àti àkókò ló fi yẹ kí ẹ̀dá ó máa gbé ìgbé ayé láti máa rántí ọmọ ẹni tí í ṣe, títí tó fi lo ìgbé ayé rẹ̀ tí ikú fi pa ojú rẹ̀ dé. Elédùà ràn án lọ́wọ́ láti má ṣe bà orúkọ ìdílé rẹ̀ jẹ́, gẹ́gẹ́ bó ti máa ń sọ ní gbogbo ìgbà, ló tó sì tún máa ń rán ara rẹ̀ létí ọmọ ẹni tí ń ṣe, tó sì jẹ́ wípé pẹ̀lú ìwúrí ńlá gbà ní ajagunfẹ̀yìntì Cyril Chukwudi Iwueze fi máa ń sọ lágbo àwọn ọ̀rẹ́ rẹ̀ pé ó ṣe pàtàkì kí ẹ̀dá ó ná ní orúkọ rere ju wúrà àti fàdákà lọ, láti rí i wípé orúkọ rere ọ̀hún kò di ìméèrí ni ó jẹ́ atọ́nà rẹ̀ tí kò sì bà orúkọ rẹ̀ jẹ́ lásìkò tó fi di àwọn ipò kànrìnkànrìn náà mú. Ó gbé ìgbé ayé tó ní ìtumọ̀. Kódà, ìgbé ayé tó ní ìtumọ̀ rẹ̀ farahàn dọ́ba lásìkò ogun abẹ́lé, bó tilẹ̀ jẹ́ wípé ó láǹfààní láti di àwọn ipò kànrìnkànrìn mú nígbà náà. Ajagunfẹ̀yìntì Cyril Chukwudi Iwueze jẹ́ ẹni tó fẹ́ràn orin púpọ̀ nígbà tó wà láyé. Lára orin tó fẹ́ràn láti máa tẹ́tí sí ni orin Sunny Adé àti orin Ebenezer Obey. Ajagunfẹ̀yìntì Cyril Chukwudi Iwueze jáde láyé ní ọjọ́ 25, ìyẹn 25th of December ọdún 2020. Bí ètò ìsìnkú rẹ̀ ṣe lọ rèé o. Ní ogúnjọ́ oṣù yìí, ìyẹn 28th of January, ní ètò ìsìn orin yóò wáyé ní Ìkòyí, Lagos, nígbà tí ó bá sì di ọjọ́ 22, ìyẹn 22nd of January, ni a ó ṣe ètò ìsìnkú ní Isagu ní ìpínlẹ̀ Delta. Kí Ọlọ́run Ọba kó tẹ́ ajagunfẹ̀yìntì Cyril Chukwudi Iweze sí afẹ́fẹ́ rere. Gbogbo àwọn ìyàwó rẹ̀ pátápátá ni wọ́n ṣe lédè o, tí wọ́n sì ń ṣe ìdárò rẹ̀ wípé ó dìgbà. Gbogbo àwọn ọmọ pátápátá ni wọ́n ṣe lédè lẹ́yìn bàbá wọn, Major General Cyril Chukwudi Iweze, retired, látòrí Cynthia, Hilda, Pamela, Jude, Bella, Cyril, Charles àti Oge. Gbogbo wọn pátápátá ni wọ́n ń ṣe ìdárò bàbá wọn wípé ó dìgbà o, ó dojú àlá kan tún tó rí bàbá rere bíi ti bàbá wọn. Bí wọ́n bá wá bi yín lérè wípé ta lẹni tó ti ń kọrin ewì látẹ̀kan, èmi ọmọ yín náà ni, Ọmọládùn Ọpẹ́yẹmí, aya Ọmọyẹni, tí gbogbo ènìyàn mọ̀ sí Lady Spicy. Ẹ lè pè mí sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ mi, 08062965372. Àtìpó àtìpó àlejò lajẹ́ láyé.
Àtìpó àtìpó àlejò lajẹ́ láyé.
Ajagunfẹ̀yìntì Cyril Chukwudi Iweze mà ti lọ.
Àtìpó àtìpó àlejò lajẹ́ láyé.
Ó lọ, bàbá rere lọ, ká tó ríra o, ìpàdé dọjọ́ àjíǹde.
Ó lọ, bàbá rere lọ, ká tó ríra o, ìpàdé dọjọ́ àjíǹde.
Ó lọ, bàbá rere lọ, ká tó ríra o, ìpàdé dọjọ́ àjíǹde.
Ó lọ, bàbá rere lọ, ká tó ríra o, ìpàdé dọjọ́ àjíǹde.
Ó lọ, bàbá Cynthia lọ, ká tó ríra o, ìpàdé dọjọ́ àjíǹde.
Ó lọ, bàbá rere lọ, ká tó ríra o, ìpàdé dọjọ́ àjíǹde.
Ó lọ, bàbá Jude ti lọ, ká tó ríra o, ìpàdé dọjọ́ àjíǹde.
Ó lọ, bàbá rere lọ, ká tó ríra o, ìpàdé dọjọ́ àjíǹde.
Ó lọ, bàbá Cyril lọ, ká tó ríra o, ìpàdé dọjọ́ àjíǹde.
Ó lọ, bàbá rere lọ, ká tó ríra o, ìpàdé dọjọ́ àjíǹde.
Ó lọ, bàbá Charles lọ, ká tó ríra o, ìpàdé dọjọ́ àjíǹde.